So àti dé àti wá sọ fún yín títí dọjọ́ ìbò tí a bá rí wọn pa mi o.
Automatically, I have to obey the law to come and see our policemen to ask them why are they inviting me. Well, we have met and I've told them what I said, not the one manipulated by these mischievous interpreters of Yoruba language. I'm a Yoruba man. I spoke in Yoruba. If an Igbo or an Hausa or an Igbo woman is interpreting Yoruba to me, automatically, Yoruba means a lot of many things. He said, come between now and Saturday election, we will kill them with our vote. Go and look at the video, it's almost 38 minutes. A mischievous man, I don't know where he comes from, whether he's on drug or where, misinterpreted from somebody's blog. So we wait until after this to see what we can do legally to solve.
So àti dé àti wá sọ fún yín títí dọjọ́ ìbò tí a bá rí wọn pa mi o.
Ẹ kú dédé wòye, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Máa yìí ní Fádáhùnsí tí wọ́n sọ̀rọ̀ lórí ní gbàgede wípé àwọn tó bá ti wọ yellow nǹkan kankan máa pa wọ́n. Ó mú wa disappointed because bí wọ́n ṣe ń sọ̀rọ̀ níbí báyìí, mo rí wípé wọ́n láwọn wọ́n ń sọ pé àwọn èèyàn twist ẹ̀, kò rí bẹ́ẹ̀. Fídíò tó wà nílẹ̀ yẹn, màá bá yín translate ẹ̀, torí àìbámọ̀ lẹ́yìn fídíò mi ẹ lè lẹ fẹ́ ní ìgbésẹ̀ kan. So àtẹ̀mí bá bá yín translate ẹ̀, èmi ò ní fi passport Nàìjíríà wọ Nàìjà mọ́. British passport máa fi wọ Nàìjà, torí irú yín báyìí tá a bá sòótọ́ fún tẹ bá lè fẹ́ gbọ́wọ́ kọ́wọ́, máa bá yín translate fídíò yín yẹn, máa bá yín gbé síbì kan, torí ẹ̀ ń parọ́ ń bí báyìí ni. Where's your honesty? Where's your rectitude? Your probity? Even bẹ́ẹ̀ ṣe ń ṣe, your conduct, mo I can sense arrogance nínú from the twisting of your mouth to the way tẹ ṣe, to your carriage, your body language. Ó ń show wípé mo ti sọ, mo ti sọ, tẹ bá fẹ́ kú kẹ́ lọ kú. Ẹ dẹ̀ ń fi ara balẹ̀ àti ìfọ̀kànbalẹ̀ parọ́ nǹkan tí everybody lè rí. And you're supposed to be a leader. You're presenting a candidate for people to vote fún, for people to vote for. Ẹ̀ ń fẹ́ káwọn èèyàn cast vote wọn for a candidate from you that you're canvassing for. Ẹ fẹ́ káwọn èèyàn cast vote wọn. Now, ọ̀ka bí ọmọlẹ̀ òbí oró irú ń borùn, birds of a feather flock together. Nǹkan kò sí nǹkan kan tí irú candidate yín fẹ́ present bí ó jẹ́ pé nǹkan tẹ̀yìn náà ń present fún yàn. You have refused to take responsibility for your actions. Ẹ fẹ́ gbà because ẹ ń sá fún, maybe it could be constructive or destructive criticism tó lè make yín a better person. Ẹ ń sá fún. It does not cost you anything. What does it cost you to own up? Where is your duty of candor? I want lo duty of candor bí ní health and social care. When you open up, when you own up, tẹ́ bá ṣe mistake, ẹ own. Ẹ ti ṣe mistake yẹn, ẹnu ti gbé yín. Kí ló cost yín láti sọ wípé, "Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú, ẹ mọ̀ pé ọ̀rọ̀ politics ni, a kàn máa ń sọ̀rọ̀ láti ṣe kinní kan"? But you came out, ẹ dẹ̀ ń farabalẹ̀ ń parọ́. I am actually waiting for the outcome of the police and let's see what would happen, because ó bá jẹ́ pé a common person ni or a common man ni, wọ́n sì máa wà ní alátìmọ́lé títí after election. But nítorí maybe your position or your kinní kan, by the virtue of your position, wọn ò mú yín dẹ́ bọ́ ṣe mú yín. Ẹ wo bẹ ṣe ń twist ẹnu yín, ẹ̀ ń parọ́, ẹ dẹ̀ ń farabalẹ̀ parọ́. Nígbà tẹ́ bá ń ṣe lé, àwọn ọmọ tó wà lẹ́yìn yín, kí lẹ fẹ́ fi kọ́ wọn? Àwọn tó wà lẹ́yìn yín, àwọn tó ń bọ̀ lẹ́yìn yín, wọ́n rí pé ń parọ́ ní gbàgede. Definitely àwọn yẹn á yíwèé, wọ́n á ṣe fraud, wọ́n á jalè. There's nothing good that want to come out from your Nazareth. Anybody tó bá, ẹni tẹ́ bá fẹ́ present as a candidate, àwọn tó bá wà sane minded ò lè gbúdọ̀ tẹ̀lé ẹni tẹ́ bá ń present as a candidate, because you ẹ̀ ń parọ́, ẹ lè own up. Nígbà tí ẹ̀yin tẹ́ ẹ jẹ́, tẹ́ ẹ ń present, ẹ jẹ́ godfather, Tẹ́ ẹ̀ lè take responsibility fún action yín, mélòó mélòó ẹni tẹ́ ń present? Any party tẹ́ bá ń campaign for, àbí any party tẹ́ bá ń ní, any candidate tẹ́ bá ń present, kò sí nǹkan tó dáa tó fẹ́ kó irú ìborùn ni. Show me your friend, I will tell you who you are. Irú ìborùn, irú kankan náà ni irú àwọn ní irú àwọn he ìwájọwà ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́, nítorí pé ẹ ti bọ́ta. Simple thing that would have made you a better person before people, ẹ dẹ̀ decide láti parọ́ tó kàn jẹ́ pé kẹ́kọ̀ọ́ sọ pé kinní kan, nǹkan táwọn èèyàn gbọ́, táwọn èèyàn rí yín, ẹ wá ń sọ pé àwọn kan tiẹ̀ ní AI ni. Èmi ò gbọ́ yẹn, bọ̀ tí mò ń fi yára yín wẹ ní èèyàn tí ò gbọ́ Yorùbá ló twist nǹkan tó jáde láti ẹnu yín. Nǹkan tó simple báyìí tẹ́ ẹ lè take responsibility as a leader. A leader is supposed to lead by example. A leader should be like a picture, a mirror tí other people ń wò. But irú kí la fẹ́ wò nínú mirror yín? Irọ́. Kí ni part of your transferable skills? Irọ́. Yes, nǹkan tẹ́ máa transfer nìyẹn, ó ti show. And you, somebody like you is presenting a candidate to people. Remember, your candidate is not going to be a governor to a parlor, a room and a parlor, or to an office. Your candidate is supposed to be a governor, is going to become a governor of a state. Ẹ̀yin tó dẹ̀ ń present candidate yẹn, ọwọ́ yín ò mọ́ nípa irọ́. Tí ẹ̀yin bá lè ṣe léyìí, candidate yín á yíwèé, candidate yín á parọ́, candidate yín á kówó jẹ, candidate yín ò ní fáwọn èèyàn nírọ̀rùn, candidate yín á fi dúdú pe funfun, candidate yín á fi red pe blue, because ẹ̀yin gangan fi white ẹ fi ń pe black, ẹ dẹ̀ ń fi òjò pe òjò, ẹ ń fi àlàbá pe labalábá. Ní nǹkan kékeré tẹ máa present ara yín as a leader that would have made you a better person before people. Pé, "Oh, sorry, ẹnu gbé mi ni, ó yẹ kẹ́ mọ òṣèlú bá ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn tí nǹkan bá ṣẹlẹ̀." Ọ̀pọ̀ ẹ sọ yẹn, ẹ dẹ̀ bọ́ síta, ẹ wá gara parọ́. And your mi ò rí decency, mi ò rí respect, mi ò rí good conduct with the way you're twisting your mouth and the way you're rolling your eyes, the way tẹ ṣe ń sọ̀rọ̀, tẹ ṣe ń yẹnu, ó ṣó wípé ẹ fẹ́ máa fi pé àwa tá a rí yẹn la stupid, àwa tá a rí yẹn àmọ́ nǹkan tá a rí, àbáwọn tó ń sọ̀rọ̀ wọn ò mọ̀ nǹkan tó ń sọ̀rọ̀, instead of you to even become, to make yourself a better person before people. Kẹ́ ẹ dẹ̀ fúnra yín ní ọ̀nà táwọn ò bá fún yín mọ́, tá a bá yín add. Where's your trustworthiness? Where's your probity? Where? Ẹ kò bọ́ síta, ẹ tún wá fẹ́ máa sọ pé ẹ fẹ́ máa bóyá ẹ lè fẹ́ sue or anything, ẹ fẹ́ tún fìyà jẹ, ẹ tún máa tábà wí tán sí, ẹ lè fẹ́ sue, ẹ tún máa fìyà jẹ lórí pé ẹ sọ nǹkan tí ò dáa. Ayé hold yín responsible for it. Tó dẹ̀ yẹ, it doesn't cost you anything to own up and apologize, but ẹ tó bá yá sí, ẹ tún lè máa fìyà jẹ. Á dẹ̀ Nàìjíríà dẹ̀ gbà. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ti bá yín translate and I have the video with me. I've got the video with me. So mo tí èmi ò kí ń ṣe nǹkan táwọn èèyàn fi máa mú mi báyìí. I have the video with me. You said what you said. It doesn't cost you anything to own up and apologize. It would have made you a better person. Instead of coming out, twisting your mouth and rolling your eyes and giving pro ẹ kàn fún àwọn police níṣẹ́ ṣe, tẹ́ pé a simple sorry would have sorted or would have settled it. But nítorí pé ẹ̀ ń sá fún criticism, ẹ̀ ń sá káwọn èèyàn máa kọ́ máa lambast yín, wọ́n ti bú yín already, wọ́n ti sọ̀rọ̀ sí yín already. Kẹ́kọ̀ọ́ kí ẹ̀ kó lè fún yín ní, kó lè make yín better person. For me, only a stupid person, a dumb, a dullard, somebody tí orí ẹ̀ ò correct, tí ọpọlọ ẹ̀ lókè ò ṣiṣẹ́ ló máa accept àbí ló máa applaud a candidate that comes from your type. Mi ò mọ party tí candidate yín ti wá, but any candidate from your type will be like you. You are a representative of your candidate, and your candidate will be your replica. So your candidate will pe Òjó ní Òjò, just like you are pe Alaba, you are calling Alaba Labalaba now. Your candidate will be a for me, candidate tẹ́yin bá present, it's a no no, nítorí wípé Ẹ̀yin gangan ẹ ti show wípé you are a representative of the person you are bringing. What a country coming from a sitting senator of Federal Republic of Nigeria. So sad. Ẹ káàárọ̀.